Mo fẹ́ sọ kankan ní o, ẹ máa mọ ìwà ọmọ ànábì Ádámà bó ti rí. Gbogbo ẹni tí máa ń ṣe bẹ́ẹ̀ náà kó bẹ̀rù Ọlọ́run. Ọ̀gá mi, àlùfáà mi, Professor V. Abdulrahim, gbogbo ẹ̀yin tí ẹ bá ń lo tírà wọn, Durusul Lugha al-Arabiyya li ghayri an-natiqina biha, tírà alálùbáríkà ní gbogbo ayé ni wọ́n ti ń lò, gbogbo ayé. Gbogbo àwọn tí wọ́n bá kọ́ Lárúbáwá, tírà bàbá yìí ni wọ́n ń lò. Ọlọ́mọ́sà bá kẹ́ wọn, wọ́n sábà foríjì wọn, bàbá dáadáa púpọ̀ ni wọn. Mo wà lọ́fíìsì wọn jọ kan, wọ́n bá sọ fún mi pé Abdulrazak wá wá ọ̀rí dáwọn rí ni. Kí lẹ rí bàbá? Tíra kan yìí náà, tíra Durusul Lugha al-Arabiyya yìí. Wọ́n láwọn arẹ́ nìkan ó mú kọ́pì kan wá láti Indonesia, àwọn ò rí rí. Àwọn ní àgbò ni wọ́n ti mú náà Indonesia ni wọ́n ti tẹ́. Àwọn sì sí wò, àwọn ẹni Ọlọ́run táwọn kan rí nípa àwọn mistakes kan wà ńbẹ̀. Nígbà tí ó ṣe, ẹni tó publish rẹ̀ náà kọ phone number rẹ̀ síbẹ̀. Wọ́n láwọn bá pè, bàbá wa ní Saudi, wọ́n pè publisher ní Indonesia. O lè máa wo pé ní wọn bàbá ẹ bá sọ̀rọ̀. Nínú àwọn àmì Ọlọ́run ni bàbá yìí. Fluently, èdè tí wọ́n gbọ́ ó tó mẹ́fà, tí ò sí pé a máa kọnu sọ̀rọ̀ mẹ́. Inú ẹ̀ lòyìnbó, kọ́dà wọ́n ní masters in English language. Bẹ́ẹ̀ àfáàsì ni wọ́n. Wọ́n kàwé débi masters inú èdè èbó, tẹ́lómi ọmọ rò pé bóyá tíkẹ́ẹ̀tì àlìjánnà ní bí àbá ti lé. Wọ́n gbọ́ French bẹ́ẹ̀ náà dáadáa, wọ́n gbọ́ German, wọ́n gbọ́, then ọmọ India ni wọ́n, wọ́n gbédè India. Àká tó wá sọ Lárúbáwá, iṣẹ́ irinṣẹ́ wọn gan nu. Wọ́n làwọn á pè àwọn wá kí àwọn náà àwọn rí nǹkan báyìí. So ẹni tọ́kọ́ wípé àwọn pé bó ti ẹ jẹ́ tó gbọ́ táwọn ọmọ báwọn ṣe jẹ́ káwọn jọ àmọ́ wo péjì báyìí, wo péjì báyìí. Náà kí ní jẹ́ bó ló ṣe àwọn wá padà wá fọ́ọ̀sì láti sọ gbà èmi ní ọ̀tọ̀ o. Tíra mi ni wọ́n bá gbọ́ tí ń gbé, àmọ́ èmi ò gbọ́ bó ṣe tẹ̀, àmọ́ àwọn errors tí ń bẹ ńbẹ̀ ẹ lọ tún ṣe o. So ibi tí ń lọ gan ni pé kẹmọ wo gọ́ọ̀mẹ̀ yẹn ti burú. Ọba ó rò pé bàbá fẹ́ bá àwọn jàjà copyright ni. Ọba ní máa, wọ́n bá ní máa ń sọ fáwọn pé káwọn wo page kìíní, òun ti fi nǹkan díẹ̀ kún. Gbogbo tó fi kún yìí ní odidi tíra volume 3, kò pé péjì 3 o. Ó sì ti believe pé ńgbà tóun ti fi gátagàta òun kún, òun ti di copyright owner, bàbá ò lè bá òun fa nǹkan kan mọ́. Bàbá láwọn ò tiẹ̀ bọ́ fa. Àní ọ̀sá ṣe àtúnṣe. Ọwá jọ wọn lójú ní ọdún gbẹ̀mí gbẹ́gẹ́ gbogbo báwọn èèyàn ṣe dà láyé lónìí tó. Ọlọ́run ṣàánú ẹ̀yin bàbá ẹ̀ máa ní sùúrù ni. Àwọn bàbá dáadáa. So ẹ̀nà bá bẹ́ àwọn èèyàn jíjẹ́ra àwọn yìí náà tẹ́ Nàìjíríà. Àmọ́ wọn pé bàbá ò ní bínú. Àmọ́ fortunately, bàbá fèmí ní copyright with his handwriting. Ẹ̀nà bá fẹ́ máa tẹ̀ wá bá mi kémi náà fún ọ láyé, ìní gbowó lọ́wọ́ rẹ̀. Àmọ́ ìwọ̀n ò ní jẹ́sẹ̀ fún ọ. Èmi ní authority bàbá wa Professor V. Abdulrahim, handwritten authority, pé àwọn náà wọ́n sọ fún mi pé kí ẹ̀yin náà bá fẹ́ máa lọ tẹ́ mi jẹ́ nǹkan kí ní wọ́n. Rahimahullahu ta'ala, ọlọ́kọ́ mọ́sálà kẹrùn. Àwọn àlùfáà tó rí àwa nù, àwọn náà làwa náà fẹ́ jọ mọ́sá kó bá kí àwọn tó ti lọ́nu wọn, kó ṣàánú àwọn tó kù.